Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ọmọ ológun lógun lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ báyìí ló ti jáde ṣe ìfẹ̀hónúhàn wọ́de láti sọ fún ìjọba àpapọ̀ wípé kó tètè máa sanwó àjẹmọ́nú àwọn. Iléeṣẹ́ NSCDC ti jẹ́ kó di mímọ̀ ìdí gan tí àwọn kò fi lè gbà káwọn ọmọ Nàìjíríà máa lo ìbọn nílẹ̀ yìí. Àwọn ajínigbé kan mà ti jí èèyàn mẹ́ta gbé báyìí ní agbègbè Súlèjà. Bákan náà, látàrí wàhálà tó tún lọ́gbọ́lọ́gbọ́ tó ń wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ọmọ ológun tòun tọlọ́pàá kọjú ìjà síra wọn lójúnà kan. Iléeṣẹ́ ọlọ́pàá mà ti ráwọ́ tó àwọn ọkọ̀ kan léyìí tí ìbọn tòun ti nǹkan olóró míì ń bẹ́ńbẹ́ ní Ìkòròdú. Látàrí ipò ọba, àwọn ará ìlú Ìbèsè ní ìpínlẹ̀ Ògùn bọ́ta pariwo ṣe ìfẹ̀hónúhàn báyìí. Nínú ìròyìn amúlùúdùn, òǹkọrin ní tàkasúfèé ìyẹn Portable ti pariwo síta báyìí bu èpè jó ìjọba. Àwọn agbébọn kan mà ti ya wọ ilé ẹ̀kọ́ kan léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Russia ní ìgbà tí wọ́n pa àwọn akẹ́kọ̀ọ́ kéékèèké kan ńbẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fórílẹ̀‐èdè Algeria mà ti sọ̀rọ̀ wípé òun ní ọ̀wọ̀ púpọ̀ púpọ̀ fún ikọ̀ Super Eagles. Bákan náà sì tún rèé, agbábọ́ọ̀lù Oshoala ti gbá bọ́ọ̀lù àkọ́kọ́ rẹ̀ sáwọn nínú ikọ̀ Barca fún ti sísìnì léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share ẹ, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ológun ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ wa ni wọ́n mà ti wàá kò báyìí jáde lọ sí olú iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó ń bẹ lólùlù wa Àbújá lónìí láti bọ́ta ṣe ìfẹ̀hónúhàn látàrí bí iléeṣẹ́ náà ti kọ̀ láti sanwó àjẹmọ́nú léyìí tó yẹ fún wọn. A gbọ́ nínú ìròyìn náà wípé àwọn tí wọ́n ti jàjà fún orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí ọ̀hún ni wọ́n ṣàdédé ju ojúnà kan tí a mọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ Way léyìí tó ń bẹ lólùlù Àbújá náà. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n padà sọ̀rọ̀ wípé níṣe ni ìjọba àpapọ̀ ti fọwọ́ sí pé kí ẹni tí ń ṣe ọ̀gá àgbà ìyẹn Bashiru Magashi fún iléeṣẹ́ ológun lórílẹ̀-èdè wa Nàìjíríà tètè bẹ̀rẹ̀ sí ní san owó fún àwọn tó jẹ́ ọmọ ológun fẹ̀yìntì náà látàrí wípé bí àkókò ti tó wọ́n pé, ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ti fọwọ́ sí owó náà, ọ̀gá àgbà náà ìyẹn Bashiru Magashi kọ̀ láti san owó náà fún àwọn. A gbọ́ nínú ìròyìn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ̀rọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbi ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọn kò sì rí nǹkan kan jẹ. Ẹnìkan lè tí ó jẹ́ ìyàwó ológun kan tí ọkọ rẹ̀ sì gbẹ́mìí mì ní dèédé àkókò tó ń bá àwọn Boko Haram jà ló sọ̀rọ̀ wípé òun ní ọmọ márùn-ún tán tóun sì ń gbé pẹ̀lú àwọn òbí ọkọ òun lọ́wọ́lọ́wọ́ báyìí, ó pé ìyà pọ̀ púpọ̀ púpọ̀ fún àwọn tó sì jẹ́ pé àwọn ọmọ òun ni wọ́n láǹfààní láti lọ sílé ìwé lọ́wọ́lọ́wọ́ bí a ṣe wà yìí. Iléeṣẹ́ NSCDC ti jẹ́ kó di mímọ̀ ìdí gan tí àwọn ọmọ Nàìjíríà ò fi ní láǹfààní láti máa gbé ìbọn káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ náà ìyẹn Dókítà Ahmed Audu ló jẹ́ kó di mímọ̀ o Ìdí gan tí àwọn ọmọ Nàìjíríà fi ní láǹfààní láti máa gbébọn kákàkiri. Ó tẹ̀wájú wípé iléeṣẹ́ ọ̀hún gan ni kò ní fọwọ́ sírú ìgbésẹ̀ bẹ́ẹ̀ látàrí bí kò ti ṣe sí òfin léyìí tó jẹ́ wípé yóò ṣe ìgbélárugẹ fún kinní ọ̀hún. Ó tẹ̀wájú wípé bó bá gbà àwọn ọmọ Nàìjíríà láyè láti máa lo ìbọn, ọ̀pọ̀lọpọ̀ ni yóò ṣi irú àǹfààní bẹ́ẹ̀ lò. Ó tẹ̀wájú nírọ̀ léyìí tó fi léde wípé àwọn orílẹ̀-èdè bíi Europe tòun ti Amẹ́ríkà léyìí tí wọ́n láǹfààní láti gbé irú ìfẹ́ ìbọn bẹ́ẹ̀ ló jẹ́ wípé wọ́n sì ń kojú wàhálà tòun ti lọ́gbọ́lọ́gbọ́ lẹ́yìn tí ó ń ṣe àfihàn bí ó ṣe ń ṣe kinní ọ̀hún lò púpọ̀ púpọ̀ o. Ó wá tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí, orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì dé ibi tí orílẹ̀-èdè Europe tòun ti Amẹ́ríkà ti dé báyìí. Ó pe ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló jẹ́ pé ó ń gbé ìbọn láwọn orílẹ̀-èdè náà láti lọ yìn fún àwọn ọmọ kéékèèké léyìí tó ń bẹ nílé ìwé o. Ó wá pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bó tilẹ̀ jẹ́ pé wàhálà tòun ti ìdààmú ń bẹ láàárín àwọn àgbẹ̀ tòun ti àwọn darandaran nílẹ̀ yìí, ló jẹ́ pé àwọn tí ń gbìyànjú báyìí láti rí pé àwọn wá ìyanjú sí ọ̀rọ̀ náà. Àwọn ajínigbé mà ti jí èèyàn mẹ́ta míì gbé báyìí ní Suleja pẹ̀lú pító obìnrin kan. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ afurasí ajínigbé kan lọ́mà ti ya wọ ilé ẹnìkan báyìí níbi tí wọ́n ti jí tòun tòun àti ọmọ rẹ̀ gbé. A gbọ́ wípé arábìnrin ilé tí wọ́n jí gbé náà ni ó jẹ́ ìyàwó ilé tí wọ́n sì ti jí ọmọ rẹ̀ gbé pẹ̀lú rẹ̀. A gbọ́ pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn àti láàwí yìí tún tẹ̀wájú láti lọ jí arákùnrin míì gbé. A gbọ́ pé wàhálà náà ló ṣẹ̀ ní ẹ̀yìn ọ̀sẹ̀ kan ló jẹ́ pé wọ́n ti jí àwọn mẹ́rin kan gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ẹnìkan lè jẹ́ gbọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ló sọ wípé wàhálà náà ló wáyé ní déédé aago 1 ọ̀sán ní ọjọ́ Sátidé tí àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣàdédé ya wọ ilé onílé níbi tí wọ́n ti jí ìyàwó ilé gbé pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin tí ò ju ọmọ ọdún 18 lọ. A gbọ́ wípé àwọn tí wọ́n ń gbé níbẹ̀ ni wọ́n sọ wípé arábìnrin ọ̀hún tí wọ́n jí gbé ọ̀hún rẹ̀ pé ó ní wàhálà tó ń ti ìkùnsínú kan pẹ̀lú arákùnrin kan léyìí tó ń gbé ní agbègbè náà tó sì ti tàka sí tẹ́lẹ̀ wípé yóò rí ọwọ́ òun. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe pító obìnrin kan léyìí tí wọ́n jí gbé mọ́ àwọn tí wọ́n jí gbé náà ló ti padà fi sílẹ̀ o, tó sì ti wà ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ọlọ́pàá kan tòun ti ọmọ ológun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà ti wọ̀ yá àjà báyìí lójúnà pópó kan tí àwọn èèyàn ń gbà kákàkiri. A gbọ́ wípé ọmọ iṣẹ́ ológun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tòun ti ọlọ́pàá kan léyìí tí ó gbé ìbọn dání ló jẹ́ pé àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní bára wọn jà báyìí lójúnà láì nídìí kan pàtó. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé àwọn èèyàn tí ó ń sọ̀rọ̀ tó sì fi fọ́nrán léde ni wọ́n ṣe àfihàn wípé ìdí tí àwọn méjèèjì fi ń jà lẹ́nikẹ́ni ò tíì mọ̀. A gbọ́ wípé àwọn ọmọ ogun bíi méjì sí mẹ́ta kan ló máa wà níbẹ̀, tó sì jẹ́ wípé ọlọ́pàá kan tòun ti ọmọ ológun kan láàárín àwọn ọmọ ológun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Àwọn tí ó jẹ́ ọlọ́pàá ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ti ráwọ́ tó ọkọ̀ kan tòun tì míì tó jẹ́ wípé wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ọta tòun ti ìbọn sínú rẹ̀. A gbọ́ wípé ọkọ̀ méjì kan ní ọwọ́ ti padà tẹ̀ báyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìbọn tòun tọta ló wà níbẹ̀ ní ìlú Ìkòròdú lẹ́yìn ẹ́stéètì kan tí ó wà ní Ìtàmàgà ní Ìjẹ̀dẹ̀ ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Ẹnìkan léyìí tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ó sọ wípé ilé lẹ́yìn tí wọ́n ti rí ọkọ̀ náà ó jẹ́ pé àwọn Haúsá kan ni wọ́n mà ní, tó sì jẹ́ wípé wọ́n ti wà níbẹ̀ fún ọjọ́ pípẹ́ díẹ̀ o. Ó tẹ̀wájú wípé ní dédé àkókò tí àwọn Haúsá ọ̀hún gbìyànjú láti gbé ọkọ̀ náà lọ síbòmíì lọ́wọ́ àwọn ọlọ́pàá padà tẹ̀ wọ́n. Ní ìpínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ àójọba àójọba mà ti padà dá lọ́gbọ́lọ́gbọ́ sílẹ̀ o ní dédé àkókò tí àwọn ará ìlú Ìbẹ̀sẹ̀ jáde báyìí ṣe ìfẹ̀hónúhàn wípé àwọn ò fẹ́ ọba léyìí tó ń bẹ lóde o. Àwọn kan tí a mọ̀ sí ará ìlú Ìgbèsè tí wọ́n sì jẹ́ ọmọ ìlú náà ni wọ́n sọ wípé àwọn ò fẹ́ ọba Rótìmí Múlẹ́rọ́ léyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ ní ìpínlẹ̀ Ògùn náà. A gbọ́ wípé àwọn ará ìlú ọ̀hún ni wọ́n pera wọn gẹ́gẹ́ bí ọmọ ìlú náà o, tó sọ wípé àwọn ò fẹ́ ẹni tó ṣèjọba náà o. A gbọ́ wípé ìdílé kan tí a mọ̀ sí Olókójọbí ni wọ́n sọ wípé ọ̀dọ̀ wọn ló kàn, bẹ́ẹ̀ sì rí àwọn ló yẹ kí àwọn jẹ ọba náà o. Wọ́n pe ọba Múlẹ́rọ̀ ọ̀hún Lẹ́yìn tó jẹ ọba gẹ́gẹ́ bí abọ̀rọ̀ ti ìlú Ìbèsè náà ní ìjọba ìbílẹ̀ Yewa North ní ìpínlẹ̀ Ògùn ló jẹ́ wípé kò tọ́ sí láti jẹ oyè náà o. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ló padà wá gbé ohun tó ní ṣe pẹ̀lú pátákó pátákó tí wọ́n sì ń kọ wípé àwọn ò fẹ́ ọba náà lóyè o. Nínú ìròyìn amúlùúdùn, ẹni tí ń ṣe òǹkọrin tàkasúfèé ìyẹn Portable mà ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò èpè báyìí lé ìjọba àpapọ̀ lórí látàrí bí ó ṣe rí àǹfààní láti tẹkọ̀ létí lọ sórílẹ̀-èdè lẹ́yìn tó fẹ́ lọ. A gbọ́ wípé ẹni tí a mọ̀ sí Habib Òkìkíọlá tí ògbé yàn mọ̀ sí Portable ló máa ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò èpè báyìí lé ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà lórí látàrí bí kò ti láǹfààní láti tẹkọ̀ létí lọ síbi tí ó fẹ́ lọ láàkókò. A gbọ́ wípé Zazu ọ̀hún ni wọ́n ti padà pè báyìí pé kó wá kọrin lórílẹ̀-èdè kan tí a mọ̀ sí Ghana o. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, a gbọ́ wípé dèdé àkókò tí arákùnrin ọ̀hún ti lò ní pápákọ̀ òfurufú náà ló ti tó bí ìṣẹ́jú 5, tó sì jẹ́ wípé kò láǹfààní láti tètè tẹkọ̀ létí náà o. Ó wá tẹ̀wájú wípé inú òun bàjẹ́ púpọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà tí òun láǹfààní láti tètè lọ síbi tí ẹ kóun lọ lẹ́yìn ìgbà tí òun ti gbọ́ rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ àwọn tó pè òun o. A gbọ́ wípé Portable ọ̀hún ló wá ń padà ń ṣépè báyìí fún àwọn tó jẹ́ ààrẹ tòun tàwọn míì tó ń tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn Nàìjíríà náà wá ń dá lóhùn wípé ṣèbí òun náà padà bọ́ta polongo ètò ìdìbò fún àwọn tó wà lókèlókè tó sì jẹ́ adarí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó wá tẹ̀wájú láti sọ fún wípé òun náà láǹfààní láti máa jẹ ìgbádùn lẹ́yìn tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà ń kojú wàhálà náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, agbébọn kan ló mà ti dédé ya wọ ilé ẹ̀kọ́ kan pa àwọn ọmọ kéékèèké, olùkọ́ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì níbẹ̀ o. A gbọ́ wípé lórílẹ̀‐èdè Russia ní ẹnìkan tí ó jẹ́ agbébọn ṣàdédé ya wọ ilé ẹ̀kọ́ lónìí níbẹ̀ tó sì pa èèyàn tó tó bíi 9 níye níbẹ̀ o. A gbọ́ wípé àwọn tó pa náà ni àwọn akẹ́kọ̀ọ́ bíi márùn-ún tóun ti olùkọ́ méjì àti àwọn tó ń ṣọ́ ojú náà bíi méjì nínú ilé ẹ̀kọ́ náà o. A gbọ́ pé wàhálà náà ló wáyé níbi tí a mọ̀ sí Isvek ní ibi tó wà ní Udmurtia. A gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìlú náà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti padà rí òkú ẹni tí ó ṣiṣẹ́ náà níbẹ̀ látàrí pé lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ náà, ó padà gba ẹ̀mí ara rẹ̀ lọ́wọ́lọ́wọ́. A gbọ́ wípé ní ìlú Russia náà wọ́n sọ wípé àwọn sì ń ṣe àwọn tó ní ṣe pẹ̀lú ìwádìí síwájú lórí bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe ṣẹ̀ àti iye àwọn tó padà kú. Àmọ́ wọ́n sọ wípé báyìí èèyàn bíi 9 ló ti padà gbẹ́mìí mì. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ti ikọ̀ tí a mọ̀ sí torílẹ̀-èdè Algeria ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ní ọ̀wọ̀ púpọ̀ púpọ̀ fún ikọ̀ Super Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà o. Akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ti Desert Foxes torílẹ̀-èdè Algeria, ìyẹn Djamel Belmadi, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun fi ọ̀wọ̀ tó pọ̀ púpọ̀ púpọ̀ fún ikọ̀ Super Eagles látàrí aré lẹ́yìn tí àwọn gbá sẹ́yìn tí wọ́n fi gbá àmì 2-2 sáwọn o. A gbọ́ wípé ikọ̀ náà ló jẹ́ pé bí ẹ̀ẹ̀mẹ́ta tó ti wàá kò pẹ̀lú ikọ̀ Super Eagles ni wọn ò tí ì nà wọ́n látìgbà náà o. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá àwọn sọ wípé àwọn ṣetán báyìí láti kó àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù lẹ́yìn tó lékenkà tí yóò kojú ikọ̀ Super Eagles náà látàrí bí ikọ̀ Super Eagles ọ̀hún ti ṣe le kókókó. Nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù Oshoala mà ti gbá bọ́ọ̀lù sáwọn o lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ààrẹ lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbá nínú ikọ̀ Barcelona náà. A gbọ́ wípé lẹ́yìn ìgbà tí agbábọ́ọ̀lù yẹn Asisat Oshoala ti bẹ̀rẹ̀ báyìí nínú ikọ̀ ti Barcelona ọ̀hún lọ́nà ti gbá padà gbá bọ́ọ̀lù mẹ́rin sáwọn o. A gbọ́ wípé ikọ̀ Barcelona ọ̀hún ló kojú ikọ̀ Villarreal tí wọ́n sì gbá bọ́ọ̀lù 4-1 sáwọn. Nínú ìròyìn náà ni ìròyìn ọ̀hún ti ṣàlàyé báyìí pé agbábọ́ọ̀lù Oshoala náà ni ó gbá bọ́ọ̀lù ọ̀hún sáwọn ní déédéé ìṣẹ́jú bíi 48 ní ìgbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù náà. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, agbábọ́ọ̀lù ọ̀hún ni ó ti padà takùn báyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń kí tí wọ́n sì ń yìn Fún ìgbésẹ̀ léyìí tó gbé náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèrògbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì túrè, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ológun lógun lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n ti fẹ̀yìntì báyìí lẹ́nu iṣẹ́ ni wọ́n ti jáde báyìí ṣe ìfẹ̀hónúhàn béèrè fún àwọn owó tó jẹ́ àjẹmọ́nú wọn. Ọ̀gá àgbà iléeṣẹ́ NSCDC ti jẹ́ kó di mímọ̀ èdè gan tí àwọn kan ò fi lè gbà á kí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa gbé ìbọn kákàkiri. Àwọn ajínigbé mà tún ti jí èèyàn bíi mẹ́ta míì gbé pẹ̀lú pásítọ̀ kan ní ìlú Suleja. Àmọ́ wá fún yín nínú ìròyìn amúlùúdùn wípé òǹkọrin tàkasúfèé ìyẹn Portable mà ti lanu gbàgà tú èpè sílẹ̀ fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àmọ́ wá fún yín wípé àwọn agbébọn mà ti ya wọ ilé ẹ̀kọ́ kan léè tó ń bẹ lórílẹ̀‐èdè Russia, tí wọ́n sì pa àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn míì nílé ìwé náà. Bẹ́ẹ̀ nínú ìròyìn aré ìdárayá, àmọ́ wá fún yín wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ tí a mọ̀ sí ti Algeria mà ti jẹ́ kó di mímọ̀ wípé òun ní ọ̀wọ̀ púpọ̀ púpọ̀ fún ikọ̀ Super Eagles. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to